Èyí ni àwọn ẹ̀dá tó ya olórí burúkú jù láyé. Àwọn ẹ̀dá tó ya dìdìrìn jù láyé márùn-ún péré ni. Àwọn ẹ̀dá tí àrá máa pa láyé, tí wọ́n ò ní ṣoríire láyé, àwọn ẹ̀dá márùn-ún ni wọ́n. Ẹni àkọ́kọ́, ẹni tó bá ń gbèjà Ọlọ́run, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Torí pé etí Ọlọ́run ò di. Tó bá jẹ́ pé alágbára ni, òun nìkan ló máa gbèjà ara ẹ̀. Ẹni kejì, ẹni tó bá ń gbèjà Muhammadu, olórí burúkú ẹ̀dá ni. Ẹni tó bá ń gbèjà Ifá, olórí burúkú ni. Ẹni tó bá ń gbèjà Jésù, olórí burúkú ẹ̀dá ni. Ẹni tó bá ń gbèjà ẹ̀sìn, aṣiwèrè ẹ̀dá ni. Ẹ mọ̀ wípé ẹnikẹ́ni tó bá ń gbèjà àwọn márùn-ún wọ̀nyí, ẹ̀ ń rí dínkù wọn nìyẹn wípé wọn ò tó ẹni tó lè gbèjà ara wọn. Gbogbo ẹ̀dá tí gbogbo ayé bá mọ̀ wípé ẹni yìí alágbára ni, supernatural power ló ń lò. Àrífín ni fún àwa ènìyàn láti máa gbèjà irú ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ̀dákẹ́dá tó bá wá ń gbèjà irú ẹ̀dá bẹ́ẹ̀, olórí burúkú ẹ̀dá ni. Àwọn aláìlọ́pọlọ ènìyàn, àwọn aláìníláárí, ogun ayé wọn, wọn ò tí ì ṣẹ́. Wọ́n ń gbèjà Ọlọ́run, wọ́n ń gbèjà ẹ̀sìn, wọ́n ń gbèjà Jésù, wọ́n ń gbèjà Muhammadu, wọ́n ń gbèjà Ifá. Àwọn aláìníṣẹ́ lápá. Àwọn tí mo dárúkọ wọ̀nyí, tó bá jẹ́ pé alágbára ni wọ́n, wọ́n tó, wọ́n dẹ̀ ní agbára láti gbèjà ara wọn. Ẹ má dẹ̀ gbèjà wọn mọ́. Ẹ jẹ́ kí Ọlọ́run gbèjà ara ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbèjà Ifá, Jésù, Muhammadu, ẹ̀sìn yẹn, ẹ ní ṣoríire, àrá máa pa yín ni. Pọ́! Ẹ máa sínwín kú ni. Ẹ̀yin aṣiwèrè.